Ah.
Like I said, we cannot be everywhere. And then most sometimes once this information comes, because of the nature of the terrain, like I told you the other time, we have situations where you have, because of IEDs, if you have information for you to move, 10 kilometers will take you more than 5 hours. Because if you make a mistake and you step on an IED, everybody is dead. So these are the challenges we have. And Nigeria was consistent.
Now, ìtumọ̀ nǹkan tó sọ yẹn lè má yé wa, ẹ jẹ́ kí n là á fún yín. This is a security alert. Ìwọ tó bá mọ̀ pé Nàìjíríà ló ń gbé, kò bá jẹ́ ilẹ̀ Haúsá, kò bá jẹ́ ilẹ̀ Yorùbá, kò bá jẹ́ ilẹ̀ Ìgbò, tó mọ̀ pé wà Nàìjíríà tàbí tó lọ́mọ Nàìjíríà tàbí anyhow anyhow tí relatives ẹ̀ àtàwọn family ẹ̀ tó nífẹ̀ẹ́ dáadáa tó bá wà Nàìjíríà, then this video is for you. But ìwọ tó bá yẹ kó òyìnbó ni ẹ́, o kò léèyàn ní Nàìjíríà, o ò léèyàn kankan tó tiẹ̀ lè bá sọ̀rọ̀ tàbí tó nífẹ̀ẹ́, o lè má wo fídíò yìí. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé o relate mọ́ Naija, o dẹ̀ léèyàn Naija, this video is for you. This is a security alert. Ṣèbẹ́ gbọ́ kan tí General Musa sọ, mo ti gbọ́ intelligent kan láti bí abi 6 days ago, but mo mọ̀ wọ́n, mo panu wọn because àwọn èèyàn wá fọ́ nìgan. Àwọn intelligent kan wà tó yẹ pé tẹ bá gbé wá, torí pé wọn ò rí gbọ́, wọ́n dẹ̀ rò pé ọ̀rọ̀ yìí wà bákan bákan, ń gbọ́rọ̀ yìí lágbára gan. Téèyàn bá sọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bá ẹni yẹn fà kó tó yẹ kó bá fà. Up till now, tí bá post sí náà group kọ̀ọ̀kan, máa ń rà àwọn kọ̀ọ̀kan tó máa ń sọ̀rọ̀ tó máa mo kàn máa ń wò because kò yé wọn. Wọn mọ̀ pé kò ń ṣe gbogbo media lórí sí mi tẹ̀. Ó máa níbi kéèyàn ti ṣiṣẹ́ dé kó tó lè tó máa fún ẹ ní tẹ̀, aside of pé bí a tẹ̀ ń fún wọn nìkan ẹgbàá ní gbogbo yẹn. Wọ́n máa ń bẹ̀rù set up can come up, they can record them, they can do whatsoever. So wọn kì í ṣe pẹ̀lú anyhow media. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, nǹkan kan wà táwọn Fúlàní tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí, tí wọ́n ti ń ṣe bọ̀ látọjọ́ tó ti pẹ́, tó dẹ̀ jẹ́ wípé tí ilẹ̀ Yorùbá tá bá tètè fòpin gun, tá bá tètè jára wa, wọ́n máa pa gbogbo ilẹ̀ Yorùbá tí kankan ò ní ṣẹlẹ̀. Wọ́n á jẹ gbogbo Nàìjíríà ohun tí kankan ò ní ṣẹlẹ̀. Ó shock yín, ó shock èmi náà. Àwọn àgbààgbà Fúlàní, àwọn Fútajá náà, wọ́n lọ sí area Ethiopia, wọ́n lọ ṣe meeting bẹ́ẹ̀, closed door meeting. Allegedly it's a closed door meeting. Kò ń ṣe àwọn gómìnà kankan, ọmọ àwọn yẹn agent lásán ni wọ́n. Àwọn financial sponsor, àwọn foundation, àwọn tó yẹ pé àwọn gbogbogbò ló ń jẹ́ Fúlàní tẹ, àwọn kan ló wà nídìí gbogbo financial and every other things. A gbọ́ ìsínbẹ̀ pé wọ́n lọ ṣèpàdé ní Ethiopia and they now came to a conclusion. Conclusion yẹn lèmi ṣe jáde lénìí tí mo wá pariwo fún yín, kẹ má ká má bàa sọ ẹ̀mí ra wa nù. Èmi tí mò ń sọ̀rọ̀ ìgan ẹ̀, I'm not safe. Níbi tí nǹkan tó ṣe yẹn tó lágbára dé, tẹ bá wò dáadáa, ẹ rí pé ní ẹnudọ́ mẹ́ta yìí, bóyá ìjẹta àbí ìjẹrin, ó ní bàbá Fúlàní kan tẹ́nìkan tó lóko tó ń sọ fún pé kó bọ́ta ro oko òun, kó dìde kúrò lórí oko òun. Ẹ rí pé máa Fúlàní yẹn yarí kọlẹ̀, ó lẹ́lẹ́ pé wọ́n ní kúrò. Ọlọ́run ló mọ̀ bóyá nǹkan tá à ń sọ ìgan ló ń ṣe lọ́wọ́ nísìnyí báyìí. Àwọn àgbààgbà Fúlàní now came to conclusion. Do you know what that conclusion is? Nígbà tí mo gbọ́ conclusion yẹn, mo bú sígbe pé ah, báwo lọmọ Yorùbá ṣe fẹ́ bọ́? Tẹ́ bá dẹ̀ wo gbogbo nǹkan tó ń gbogbo wàhálà tí yóò bá wà lè ní ẹ́, àlejò ló fà á. Ìfẹ́ wọn èèyàn jù ló kó bá wa, pàápàá jùlọ àwa Yorùbá tó yà láìka àlejò gan. Kálejò bá dé báyìí, ẹ́ oúnjẹ tó yẹ kí obìnrin gbé fọ́kọ ẹ̀ á gbé fún, because it's our nature to welcome people. As a Yoruba man, it's our nature to respect and show love to our visitors. Now the visitors are now taking us for granted torí pé a nífẹ̀ẹ́ àlejò. Ẹ wá wo ohun táwọn àlejò wa ṣe fún wa nísìnyí.
Wọ́n ti fún gbogbo wa lọ́jọ́ ikú. Ẹ má jẹ́ parọ́ fún yín. Eré la máa wá sá nísìnyí kí ọjọ́ ikú tó kọ yẹn kó má bàa jẹ́ tiwa, kó lè jẹ́ tiwọn àtàwọn ọmọ wọn. Ṣé wọ́n tó ṣe nísìnyí báyìí? Allegedly, wọ́n ti kó àwọn AID wọlé bí omi. Òun ni àdó olóró ìdúgbàmù. Mi ò ní ìfẹ́ sọ léèbù, torí tí bá sọ lóyìnbó orí platform tá a wà yìí, wọ́n lè gbé wálẹ̀ tí ò lè make sense. Wọ́n ní wọ́n ti kó wọlé bí omi nísìnyí báyìí. Wọ́n ní wọ́n ti lọ ń plant ẹ̀ sí everywhere. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, wọ́n ti ń plan ẹ̀ bọ̀ nísìnyí, á ti bẹ́ẹ̀ tó 6 months, but meeting lè kọ́ leak tèmi fi rí gbọ́ ni. Wọ́n ti ní kọ́ lọ, wọ́n ti ń rí àdó olóró mọ́ gbogbo ilẹ̀ wa, gbogbo forest wa, àti town àti ilé. Now, intelligent information tó wá rí sí wá sí ni wípé anybody tẹ́ bá ti rí lágbègbè yín tó bá ti ń gbẹ́lẹ̀, ẹ bù ú so pé kí ló ń ṣe ń bẹ̀. Kódà tó bá sọ fún yín pé ẹ àwọn rí network MTN ní, wọ́n rí 5G ní, wọ́n rí kíní kan kìnìkan ní, irọ́ ni. Funniest part ni wípé àwọn tó wá gbéṣẹ́ yìí fún kò ṣe Fúlàní nìkan. Allegedly, Fúlàní wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, àwọn ọmọ àlè Yorùbá kan náà wà ń bẹ̀. Yá máa kún wọn lọ́mọ àlè, tó yẹn tí ò bá ń ṣọmọ àlè kò ní kọ́ọ̀dì síta kó máa tọ̀ sínú ilé. Yá tó bá ta ọmọ ìyá ẹ lọ́pọ̀, o ò lè ríra lọ́wọ́n, ó ti lọ ẹ́. Nísìnyí, àwọn kinní tí wọ́n ń rí ṣe bẹ́ẹ̀ gbọ́kàn tí CJ Musa gan sọ. CJ Musa ní nǹkan táwọn arábí yẹn ń ṣe nísìnyí ni wípé wọ́n ti plant EID sí gbogbo, almost gbogbo ibi táwọn àmì máa ń gbà, táwọn ò dẹ̀ gbọ́dọ̀ ṣe mistake tẹ ẹyọ kan mọ́lẹ̀, ó máa activate. Eléyìí yàtọ̀ sáwọn normal tá a máa ń rí inú fíìmù tó yẹ pé tó bá tẹ̀ mọ́ ẹ̀ báyìí, wọ́n á yọ ẹsẹ̀, wọ́n á gbùkúta ní. Eléyìí yàtọ̀ o. Eléyìí ó máa activate papọ̀ ni o. Tó bá fi sórí bí àbí, for example, wọ́n fi sórí bí àbí 100 meters, tẹ́ bá ti lè ṣe mistake tẹ ẹyọ kan mọ́lẹ̀, gbogbo ẹ máa activate together. Á ṣe kí ni? Á pa gbogbo àwọn ẹni yẹn dànù. Wọ́n come to this conclusion nígbà tó rí pé ìbọn òun ọmọ Yorùbá mọ́, ọ̀bẹ àwọn òun ọmọ Yorùbá mọ́, àdá àwọn òun ọmọ Yorùbá mọ́, gbogbo nǹkan tó ọfà àwọn gan. Wọ́n ní táwọn bá ta bàbá àwọn ọmọ Yorùbá sí i pé pókọ̀ mórí lọ, pó mórí lọ sígbò ni. Táwọn bá ní káwọn gbò láwọn Yorùbá, aláwọ̀kọ́ tó bá jáde á fẹ́ dànù, ẹlẹ́kejì á di ara wọn á já, ẹlẹ́kẹta, gbogbo ọ̀tá yẹn àwọn máa ń kó jẹ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti kú. Nǹkan tó pa àwọn yẹn, tó bá ti yìn ẹlẹ́kẹta báyìí, ìbọn yẹn máa fọ iwájú, máa dèrè yẹn adíwájú, á dẹ̀ farabalẹ̀, á wọ rapid, á kó gbogbo ọ̀tá ẹ̀ jẹ. Òkú lẹ́lẹ́jà ń tà. Wọ́n ti rí pé àwa Yorùbá a ò kì í ṣe ẹran rírọ̀. This is a very serious security message. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá. Ìwọ ò bá jọmọ Yorùbá tó lẹ́gbọ̀n tó ń gbé ní Benue, sọ fún gbogbo Nàìjíríà ni. Nísìnyí báyìí, according to statistics àwọn kan, wọ́n jẹ́ ká mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, a ti fẹ́ wà ní bí i 45 to 60% ibi tí wọ́n ti ṣe sí. Wọ́n wá ní tá bá ti rí anybody tó ń rí, tó náà ń rí, tó ń rí cable mọ́lẹ̀ tàbí ó ń rí anything mọ́lẹ̀, ẹ bù ú sọ, ẹ má jẹ́ kó lọ. Á ní kẹ́nà ẹ má lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá Fúlàní tàbí ọ̀dọ̀ àwọn army Fúlàní, ẹ lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ọmọ Yorùbá tiwantiwa. Ẹ lọ sọ́dọ̀ wọn, ẹni kan bá yín yẹ̀ wò. Tẹ́ bá gbàgbé nǹkan tí mo sọ, mo ní wọ́n kó àwọn àdó olóró kan wọlé káàtì ẹ̀ tí mọ̀ pé eléyìí ó máa serious báyìí. A ti gbọ́ eléyìí náà ti pẹ́ o, but àmọ́ kó máa serious báyìí. Ẹ́ béèyàn wà nílé wàhálà, kí lè lọ́ọ́ ṣe kínní fún? Wọ́n fẹ́ rí dájú wípé kò sí àgbẹ̀, kò sí ọjà pé kankan mọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ finish gbogbo ọlọ́dẹ, wọ́n dẹ̀ fẹ́ finish gbogbo àwọn àgbẹ̀. Wọ́n mọ̀ pé táwọn bá finish ọlọ́dẹ tí wọ́n kẹran wá fún wa mọ́, táwọn finish àwọn àgbẹ̀ tí wọ́n dáko, Débi tá a máa rí nǹkan jẹ, ohun táwọn bá gbélé là á máa jẹ. Wọ́n á máa control life wa. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí báyìí. It's not happening, ó ti ṣẹlẹ̀. Ẹ má jà tọ́ra wa, ó ti ṣẹlẹ̀ báyìí. Ẹ mọyì àwọn àgbẹ̀ Yorùbá tí wọ́n ti pa níkan náà fún ọtún. Now that this reminds me, ẹ̀yin ará Ìgàngán, ará Ìbàràpá, ẹ ti ń pè látijọ́ yìí pé ẹ fẹ́ fẹ̀mí ìmoore hàn olóyè Sunday Igboho. Oore tẹ́ máa ṣe fún wọn ti wá wà nílẹ̀ sí nǹkan tó nídìí látọ̀dọ̀ yín. Tẹ́ bá rántí dáadáa, ẹ̀rí pọ̀dọ̀ yín ni wàhálà yìí ti bẹ̀rẹ̀. Ẹ̀rí pé ẹ̀yin ni wọ́n gbàlà wọ́n, kódà ẹ̀yin lẹ jèrè gbogbo agitation tá à ń ṣe yìí. Ẹ wà náà tó jèrè ẹ̀ jù. Yes, ẹ wà náà tó jèrè ẹ̀ jù. So therefore, ẹ bá wa ṣe. So n tẹ máa bá wa ṣe nísìnyí ni wípé ẹ bá wa organize rally, ẹ bá wa lọ sí governor's office, kẹ lọ bá wa bẹ̀bẹ̀, kẹ bá pé ẹ fẹ́ jẹ́ kólóyè Sunday Igboho kó wọlé padà. Oore tẹ lè ṣe fólóyè Sunday Igboho rèé, tínú wọn á fi dùn sí yín, tínú wọn á yọ sí yín. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbẹ̀ ẹ ti jáde, ẹ ti sọ̀rọ̀ síta, ẹ dúpẹ́ lọ́wọ́ olóyè, ẹ ṣàdúrà fún wọn, ẹ tún wá sọ pé ẹ fẹ́ tó mí, ẹ fẹ́ fẹ̀mí ìmoore hàn, ẹ fẹ́ fún wọn lérè oko àtowó àtàwọn nǹkan pé because àwọn ló jẹ́ káwọn àgbẹ̀ kọ́ padà sí bó ṣe wà tẹ́lẹ̀ ní Òkè Ògùn. Nísìnyí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ tí wọ́n ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń lọ Mẹ́kà, àwọn tí ń lọ Jerusalem, àwọn tí ń travel, àwọn ọmọ àwọn tí ń lọ school tó dá padà, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ti withdraw ọmọ kúrò ní school tí wọ́n lọ mọ́ ìgbà tó bá róko dá, tí wọ́n bá dẹ́ni, tí wọ́n lẹ̀ níṣẹ́ míì, tó jẹ́ pé àwọn ìyá wọn tí wọ́n tún ta alájàpá, Fúlàní tó ń jí wọn gbóòtú jẹ́ kí wọ́n lè lọ ṣòwò mọ́. Wọ́n wà force láti ká àwọn ọmọ yẹn kúrò school nígbà tó ṣòwò tí wọ́n lè continue mọ́. Nísìnyí báyìí, ìgbésẹ̀ tó lóye Sunday Igboho wá gbé, ó wá dá wọn padà sí orí ìgbádùn tó wà. Ẹni tó wá ṣe gbogbo kinní yìí fún yín, ń tó ṣe fún yín yìí, òun ló di wàhálà lẹ́sìn wọn lọ́rùn lè ní. Ní ìdẹ̀rùpa ti rí ìkọ̀kọ́ náà, ẹ̀yin àgbẹ̀ tẹ̀lifí jáde, tẹ pariwo tíjọba lọ́rùn pé kó jọ̀ọ́, kó ṣàánú yín, kó bá yín fi olóyè Sunday Igboho sílẹ̀. Gbogbo ilẹ̀ mọ́ ọ́fíìsì Governor Ṣèyí Mákindé, ẹ mọ́ ọ́fíìsì wọn, because kólóyè Sunday Igboho tó dá sí, ẹ ti para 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 para, ẹ ti lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ẹ ti lọ sọ́dọ̀ gbá, ẹ ti lọ sọ́dọ̀ àwo, wọn ò rí kankan ṣe sọ́rọ̀ yẹn. Bó ṣe ń jẹ́ ẹ̀yìn àgbẹ̀ ògbé ló ń pa yín. Àgbẹ̀ ní Dr. Aborode, abẹ́ ti gbàgbé sà máa àgbẹ̀ níwọ̀n wọ́n dáko ní ọ̀nà oko tí màá yẹn dá. I don't know how it's big, but wọ́n ròyìn débi pé thousands of people ló ni wọ́n employ tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ìwà mọ̀ bí òótọ́ nìyẹn àbí exaggeration lọ ṣe. Wọ́n nígbà táwọn Fúlàní wá rí bẹ́ẹ̀, kí ni wọ́n ṣe? Wọ́n ti fa balẹ̀ jẹ́ kó ti tó àsìkò àti fẹ́ẹ̀ kéré. Wọn ò gbọ́ bẹ̀ látijọ́ yìí. Ó wá kún bí abijọ́ kan àbíjọ́ méjì lẹ́ni á kéré, ọba da màálù more than 5,000 wọ oko yẹn. Kí màálù yẹn tiẹ̀ má jẹ́ kó má ṣe gbẹ̀gbọ́n, kí màálù 5,000 kó kọjá nínú oko, ẹ mọ ìbànújẹ́ tó máa dé bá irú àgbẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ gan ìmíì ni wọ́n ti fẹ́ gbé nǹkan jẹ tó lóye ní ẹ nídìí ẹ. Ọlọ́run lọ́ba tí ń ṣọlá, ẹ sì lè tún wà òkè ju bẹ́ẹ̀ ṣe wà tẹ́lẹ̀ lọ. Ọ̀rọ̀ tó lè Sunday Igboho sọ ń gbà yẹn ti wá ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ gan wọ́n ti better bó ṣe wà tẹ́lẹ̀ látara ìgbésẹ̀ tọ́lọ́run gbé tó lo olóyè Sunday Igboho láti gbé fún yín. Olóyè Sunday Igboho kan náà yìí sì wọn wà lè wọ̀lú mọ́, wọ́n fi wọ́n sí wanted list. Ní ìrètí rẹ̀, ẹ̀yin àgbẹ̀ kọ́kọ́ kẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ dìde, ẹ dìde. Wọ́n ní Governor Ṣèyí Mákindé ló kù tá a máa bẹ̀ pé presidency ò tiẹ̀ rí tiwa wò mọ́. Presidency, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti yọwọ́, wọ́n ti yọ ẹsẹ̀ wọ́n lọ́rọ̀ yìí ò kan àwọn, pé Sunday Igboho ò ṣe àwọn.
Olóyè Sunday Igboho, wọn ò ṣẹ̀ wọ́n, wọn ò rù wọ́n pé sódì ẹ̀fọ́ àwọn ọmọ kankan nípa ẹ̀, allegedly bá ṣe gbọ́. So ẹ̀yin àwọn lọ́balọ́ba náà ti take step wọn, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin àgbẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ jáde síta, ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jáde in hundreds, in thousands, kí pépà gbé, kí rédíò gbé, kí tẹlifíṣàn gbé. Ẹ̀yin àgbààgbà náà àgbẹ̀, kẹ́ lọ rédíò station, kẹ́ lọ pariwo lé bàbá Tinubu, kẹ́ bẹ̀ wọ́n, kẹ́ lọ sí tẹlifíṣàn station, kẹ́ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ sí newspaper star, kẹ́ ṣe bẹ́ẹ̀, kẹ́ wá jẹ́ káriwo yẹn wá lágbára gan. Inú olóyè Sunday Igboho á dùn sí i, wọ́n á mọ̀ pé yes, àwọn táwọn ṣoore fún tí nǹkan ibi ṣẹlẹ̀ sáwọn ọmọ lóore pẹ́ni tó more ní. Kò sí nǹkan mi tẹ̀lé fún olóyè. Ṣówó lẹ fẹ́ fún wọn ni? Ṣé oúnjẹ lẹ fẹ́ fún wọn ni? Ṣé fẹ́ ra private jet fún wọn ni? No. Torí ìjà yín tí wọ́n gbé, ìjọba Nàìjíríà freeze account wọn. Bẹ́ẹ̀ mo sọ fún yín, torí ìjà yín tí wọ́n gbé, ìjọba àpapọ̀ fún wọn sí wanted list. Nítorí ìjà yín, ẹ̀yin àgbẹ̀, nítorí kò ṣe torí gangan, but ó jẹ́ ìdí pàtàkì, torí ẹni tó kọ́kọ́ torí ẹ̀ wá sunkún wá bá olóyè Sunday Igboho, Dr. Aborode, àgbẹ̀ ni wọ́n. Wọ́n ti lọ ṣiṣẹ́ nílùú òyìnbó, wọ́n ti wá make billions of dollars, kò dẹ̀ wúlò lọ́hùn. O bá ní $500 trillion, ó ní fún fúnra ayé àtàwọn ọmọ ẹni, ìyẹn ò ní kí èèyàn kọjá kó máa rá bàbá wájú ẹ̀. Everybody is equal there in the Western world. Ẹ̀yin bàbá wa, ẹ ṣe, ẹ ṣe kíní inú àwọn ọmọ ìlú máa dùn sí yín. Tẹ bá lè ṣe, kò bàjá, kò tí pọ̀ jù, it's not too much. Ẹ bá wa rányàn sí bàbá wa Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State, ẹ rányàn sí wọn. Ẹ wò nísìn, àwọn Fúlàní ti kọ lẹ́tà pé wọ́n ń bọ̀. Ṣólúwa mi lè wà lé kí Fúlàní náà ń bọ̀ lọ́yọ̀ọ́? Àní sọ bẹ́ẹ̀. Wọn tẹ̀ ní wọ ọ̀ ní wọ anywhere nílẹ̀ Yorùbá tó bá gbọ́ pé Sunday Igboho wà rán Èkìtì gan, wọn ní ọ̀ ní ṣe mistake wọ̀, wọ́n á yà máa bá ríwó fà á, àtàwọn Haúsá tí wọ́n gbàgbọ́dẹ̀ tó gbà wọ́n mọ́ra, àtàwọn ará Ìlọrin tó sọ wọ́n di bàbá àtìyá wọn. Ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ ká jára wa níbi tá a bá dé yìí, a tún gbọ́dọ̀ retí k'anybody wá já wa mọ́. Now, kí ló bá wa dédìí ọ̀rọ̀ yìí? Òun ni explosive táwọn wèrè yẹn tọ́lọ́ rí mọ́lẹ̀ káàkiri. Ogun mélòó tó ń bọ̀ wájú yìí? Wọ́n lè má tí ì rí dénú oko yín Bàràpá, but tẹ́ ẹ̀ bá múra ẹ̀, ọ máa rì sínú oko yín, ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀. A tún wá gbọ́ pé nǹkan tá à ń sọ yìí gan, wọn ò tún fi mọ́tò kó káàkiri. Àwọn tó bá fẹ́ ṣe é, wọn ò ní gbébọn dání, wọn ò gbé ọ̀bọ dání, wọ́n á kọ̀ wọnú, wọ́n á wọnú normal normal bí àwọn èèyàn ṣe máa ń lọ sóko bọ̀, bẹ́ẹ̀ náà lọ ṣe máa wọnú ibi tí wọ́n ń lò. Helicopter máa wá drop ẹ̀ fún wọn bẹ̀. Báwo lẹ ṣe fẹ́ mọ̀? Allegedly, wọn ní helicopter wá drop ẹ̀. Gbogbo wa náà la rí fídíò kan tí Hilux kan lọ wájú bí pickup dẹ̀ ní, helicopter dẹ̀ gbé báàgì kan tó já sórí ẹ̀ fún, tó dẹ̀ fly padà, tí ò ṣe normal procedure. Nǹkan yẹn ó against òfin Nàìjíríà. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé àwọn atiláwí ni. Ta ló fẹ́ mú wọn? Tó bá mú wọn gan, ta ló fẹ́ dájọ́ wọn? So ẹ̀yin bàbá wa, ẹ dìde. Àsìkò tó lè Sunday Igboho nídìí yín rèé, because ẹ̀yin náà sì máa nídìí wọn. Kẹ má bàa padà sẹ́sẹ́ àárọ̀. Tí governor Ṣèyí Mákindé tó bá tètè dá sọ́rọ̀ yìí, tó lóye Sunday Igboho wọlé, èmi sì ní 16 or 17, On the 16 mo ń ṣe fídíò yìí, mi mọ̀ bóyá ohun mi kì í drop ẹ̀ lé ní tọ́lọ́ bá ṣe, because mo sì máa compress, máa edit, máa ṣe a lot of things and it's money. So 16 mo ń ṣe kọ́lá ajẹ́ kí n lè rí gbé jáde because it's a very very important information. Ọmọ Yorùbá, ẹ má jà dalẹ̀ gbowó o, torí a sì máa nídìí wọn. Ẹ̀yin tí wọ́n bá tí kò dé oko yín, tí wọ́n tí rí sàdúgbò yín, mo kí yín kú oríire. Irú yín sìn tí wọ́n bá fi olóyè Sunday Igboho tẹ̀lé mi, irú yín ẹ máa jàǹfààní olóyè Sunday Igboho, because Fúlàní ò ní dánwó ẹ̀wò. Helicopter gan ò ní balẹ̀ ní Ọ̀yọ́ State tí ó bá kí ń ṣe kó jẹ́ tàwọn ìjọba wa, tí ó bá kí ń ṣe ti àwọn gómìnà state, tí ó ṣe tàwọn politician. Helicopter kankan ò lè wọlé kó drop weapon lọ Yorùbá débi tó máa ná fẹ́ máa rìn káàkiri ilẹ̀ Yorùbá. Let's be wise. Àwọn tó wà ní gbèríko, tó wà lábúlé, àwọn ní kinní máa affect jù. Tábà tètè ké gbàǹjarè, òun mo sọ fún yín wípé táwa bá ń ṣe program báyìí, ẹ máa comment, ẹ máa like, ẹ máa share, ẹ máa engage, ẹ máa summarize gbogbo nǹkan bíi tẹ bá mọ̀ táwọn Fúlàní ti ṣe fún wọn Yorùbá rí. Ẹ máa kọ́ bó ṣe pa Dr. Aborode, ẹ lè kọ́ síbẹ̀ bó ṣe pa Mr. Gbénga tó ṣì òtẹ́ tó wá láti ìlú ìbò tó máa tó pa nìkan náà ìfọ̀sùn, bó ṣe pa ayé lóyún, ṣáyé lóyún ni ṣá, àbí yemkem tí yemkem àyẹ̀kẹ́ ìkọ́nà méjì ṣá tọmọ tó pa lọ́nà sẹ́yìn lẹ́mẹ̀ níbẹ̀. Ẹ mọ̀ àwọn big big people, bàbá Fáṣọ̀rántì kọ́ ọmọ wọn kọ́, a lot of people like that. Ẹ má jẹ́ kí nǹkan kékeré ó jẹ́ kẹ́ padà sẹ́sẹ́ àárọ̀ òun. Olóyè Sunday, God so good, gbogbo yín lẹ̀ ń dáwó tẹ̀ ń kó fáwọn kan kan, all in the name of security. Èwo ló lè secure inú wọn? Gómìnà Ṣèyí Mákindé, I don't have anything against you, à ń bẹ̀yìn ni. Olóyè Sunday Igboho kì í ṣe tó yẹ kó wà lẹ́sà ilé ló yẹ kó wà báyìí. Kódà nǹkan tó máa fi mọ̀ wípé ẹ lè sọ̀rọ̀ kí bàbá Tinubu sọ pé tiyín báwo ni pé bàbá Tinubu fúnra wọn is once an activist. Nígbà tó dẹ̀ ń ṣe activism wọn tí wàhálà fẹ́ pọ̀ jù, tó fẹ́ lọ wọn jẹ, kí ló ṣe? Wọ́n sá lọ sí, wọ́n sá jáde kúrò Nàìjíríà, wọ́n sá lọ sí Kòtónú àbí nǹkan kan ṣá, tó lọ fún wọn pamọ́ síbẹ̀. Nígbà tó dẹ̀ yà kọ́, wọ́n write wanted wọn off. Ó jẹ́ kó lóye Sunday Igboho kọ́ ti ní access sí account wọn. Ẹ̀yin àgbẹ̀, ẹ̀yin bàbá wa tẹ́ fẹ́ ṣe rally fún wọn, àwọn nǹkan tẹ́ máa ṣe lélẹ́lẹ́yìí, kọ́ fi wọ́n sílẹ̀, kọ́ fi bàbá Akíntóyè lọ́rùn sílẹ̀. Gbogbo àwa media tá à ń campaign fún Yorùbá Nation, kọ́ fi wá sílẹ̀, pàápàá jùlọ owó olóyè Sunday Igboho, billions of naira tí olórí burúkú Màlàmí tó order pé kọ́ tì. Ẹ wá wo ṣe Ọlọ́run, 2026 nsìn, òun náà wọ wàhálà. Wàhálà tó wọ̀ ń sí, Ọlọ́run nìkan ló lè yọ, torí pé má tẹ̀ wò yẹn, ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá gan lè máa dúró dúró pé Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ ń bẹ̀, because máa yìí ó bá nǹkan jẹ́ fáwọn ọmọ Yorùbá gan, kò nífẹ̀ẹ́ wa rárá. Ara àwọn atiláwí ni. Ara wọn ni. Ẹ gbọ́ itọ́ bá lé ẹ gbọ́ itọ́ gbà lọ́wọ́ ẹ̀ ni. Ìyẹn kéré díẹ̀ lẹ́yìn tí EFCC mú tó bail ara ẹ̀, tó bail ìyàwó, tó bail ọmọ, 500 million per person, 500 million wọ́n fi bail èèyàn kọ̀ọ̀kan wọn, all together 1.5 billion wọ́n fi bail àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìyẹn tí wàá kéré. DSS tún ti náwó gán Màlàmí báyìí. DSS, yes, wọ́n ní àwọn ilé, allegedly báwọn ilé ẹ̀kọ́ wà tẹ́gbẹ́ ìbọn lọ sí wọ́n stock síbẹ̀ tó pọ̀ fàyà. Kí ló fẹ́ fi ṣe? Tí wọ́n fìbọn ta yín ni?
Àbí wọ́n ń fi ìbọn fi bu rice sẹ́nu tó fi ní tó pọ̀ tó yẹn? Kí ló fi ṣe? Ẹ má ẹ̀ kó yá yín lẹ́nu. Ẹ ti gbàgbé ti Buratai náà ni tó pariwo ẹ̀ síta gbà fún wọn bá àwọn owó kan nílẹ̀ tó jẹ́ kọ́ rí billions, if not billions of dollars gan. Ẹ máa wò ó, kò ń ṣe pé president ò gbìyànjú. Àwọn wèrè kọ̀ọ̀kan iná lọ́fàá tí wọn kì í fẹ́ jẹ́ kí president rí ìlú ṣe nítorí because of their own greedy self greedy interest. Ìjọba lè kó, for example, ìjọba lè kó 500 billion fún wọn kó lọ fi ra weapon tó wọlé, kó lọ fi ra weapon wá. Nínú 500 billion yẹn, ó lè jẹ́ nǹkan 5 million ló máa rà tàbí 50 million. Wọ́n á mú yòókù, wọ́n dà sápò allegedly. Ẹ wo àwọn ìbínú machine tí Amẹ́ríkà tó kó wá fún wa ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé ẹ kílé tí ò balẹ̀ sí Muritàlá kò lè balẹ̀ because wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá for now. Ilẹ̀ Haúsá ń gbọ́dọ̀ wọ́n fẹ́ fọ gbogbo terrorist camp tó wà ń bẹ̀ mọ́ fẹ́ẹ́ tó bá fọ́ mọ́ tán, wọ́n á ṣe wá bọ́ sí ilẹ̀ Yorùbá tó bá necessary. Ẹ́ àwa dẹ̀ ń sùn, a dẹ̀ ń jí lójoojúmọ́ nínú ilé, a dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Ah! Ọmọ, àwọn èèyàn ya wèrè gan o, àwọn èèyàn dínú gan. Ah! Kó tó rí secret airport náà expose nǹkan, ikú mu ọ̀tún fẹ́ bọ́ sí tòsí. Secret airport ní Kogi State, and Kogi government fúnra wọn gan wọn ní airport. Kogi State don't have official airport. Can you imagine? Àbáwa la ẹ́ àwa la ní. Ẹ jẹ́ ká mọ̀ tó bá jẹ́ wa náà la tún nìyí náà. Mo máa ń sọ̀rọ̀ fáwọn èèyàn, mo ní tẹ́ bá lọ wo dáadáa, àwọn tó bá jẹ́ jàkújàkú, àwọn ló máa ń sáré accuse èèyàn bí Màlàmí ṣe accuse Olóyè Sunday Igboho. Wọ́n lọ ká wọn mọ́lé, wọ́n pa ẹ̀gbọ́n wọn kan, wọ́n pa business partner wọn kan nífọ̀nà ìfọṣù. Wọ́n lọ ká wọn mọ́lé lóru, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà tó dijọ́ kejì tọ́lọ́ ń fàjùlọ hàn, tó lọ gbé olóńgbò tọ́wọ́ pé Olóyè Sunday Igboho ní olóńgbò yẹn, tó gbé lọ sí DSS. Olúwa mi kò sọ̀rọ̀ síta ni wọ́n fọ́ pé ẹ́ òun kọ́ táwọn tẹ̀lé wọlé, táwọn dẹ̀rọ olóńgbò. Ẹ ká bọ́lẹ̀ lẹ̀, ẹ ká bọ́lẹ̀ lẹ̀ pàtàkì. So ẹ̀yin àgbẹ̀lẹ̀ Yorùbá, ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣe campaign freedom for Chief Sunday Igboho, freedom. Tó bá possible gan, kẹ́ address president náà. Ọlọ́run dẹ̀ ṣe ẹ láwọn tó kàwé, because secretary yẹn, no, it's top notch. Àwọn farmer association secretary wọn tó sọ̀rọ̀ ní bí àgbà 2 years ago, that man is highly intelligent. Ẹ jẹ́ kí màá yẹn àtẹ̀yìn èèyàn wọn, ẹ sowọ́ papọ̀, ẹ write federal government, ẹ write Ọ̀yọ́ State government, kẹwàá tó bá tún possible kẹ write Governor Dàpọ̀, Miss Abiodun, because àwọn ni chairman gbogbo governor ní South West. Kọ́kọ́ ìpè stamp ló ti tọ́ àwọn bẹ́ẹ̀ ní too much say wọ́n gẹ́gẹ́ bí South West government chairman akọ̀lẹ̀ fi tó wọn létí, káwọn náà lè bá a ṣe kí ni, kọ́ lè bá a bá Governor Mákindé sọ̀rọ̀. Tó bá ti ní kọ̀ọ̀kan tó lè Sunday Igboho ti ṣe fún wọn rí tí wọ́n torí ẹ̀ ń bínú, kọ́ jọ̀ kọ́ fọwọ́ wọ́nú. A sọ pé àwọn ọlọ́dún kọ́ lọ ká wọn mọ́lé o, bòun tá à ń sọ ní pé gẹ́gẹ́ bí governor, nígbà tí federal ti jọ̀wọ́, ó jẹ́ kí state náà kọ́ lè jọ̀wọ́ officially, pàápàá jùlọ Olóyè Sunday Igboho tó wá jẹ́ ọmọ Ọ̀yọ́ State. Gbogbo wàhálà tó dẹ̀ ṣẹlẹ̀ yìí náà, oore ló ń gbìyànjú àti ṣe fún Ọ̀yọ́ State. Ó wá jẹ́ kí Ọ̀yọ́ State náà, kọ́ Ọ̀yọ́ State lè fojú àánú wò wọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ State. Ẹ má ẹ̀kọ́ kábàámọ̀ pé kí làwọn ṣe léyìí fún A sọ̀rọ̀ nípa Yorùbá Nation now, we are talking about Chief Sunday Igboho's freedom. Ó wà important sáwọn ọmọ Yorùbá gan. Abẹ̀yìn nítorí Ọlọ́run, Governor Ṣèyí Mákindé, mi ò kí ń tẹnu mọ́ ọ̀rọ̀ báyìí, ṣùgbọ́n àfi ká máa sọ, ká máa sọ, tọ́lọ́run á fi fọwọ́ tọ́ yín lọ́kàn tàbí tọ́lọ́run á fi fọwọ́ tọ́ ẹni tó máa mú wá bá yín lọ́kàn. Ọmọ Yorùbá, ẹ ká Governor Ṣèyí Mákindé, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa, ẹ ṣíjú àánú ọmọ Yorùbá. Aláàánú ọmọ Yorùbá la mọ̀ yín sí, aláàánú ọmọ Yorùbá òun la mọ̀ yín sí, àmọ̀ yín sí yàn jagunjagun. Ẹ̀yin náà wò ó sí, Governor Adeleke, wọ́n pariwo gbà kan pé wọ́n ti ń test bọ́ǹbù kankan ní Ọ̀ṣun State, tọ́lẹ̀ confam báwọn Fúlàní terrorist. Ṣé lè Sunday Igboho máa wà nìkan bẹ́ẹ̀ á máa ṣẹlẹ̀ lóṣogbo? Ó tún wá jẹ́lù tó lè Sunday Igboho tún lè sọ ní bọ́tọ̀ lè kọ́ná táwọn èèyàn àtàwọn ọmọ wọn kú bẹ̀ bá kò ní ṣẹlẹ̀, ajé kò ní ṣẹlẹ̀. Governor Adeleke, ẹ̀yin náà bá a dá sọ́rọ̀ yìí, ẹ bá a bá Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀. If there is anything he can do, please, you should do it. We beg you. À ń bẹ̀ yín ní báyìí, àṣàkọ, à ń bẹ̀ yín. Governor Ṣèyí Mákindé, you can do it. We know you can do it. You have the capacity to do it. Governor Ṣèyí Mákindé, ẹ má wò wá hàn. Ẹ wo Màlàmí, tó bá sọ fún Màlàmí pé ìtókù láyé ẹ pé wọ́n ló ti máa rọrùn, á ní ọlọ́pàá tí yóò ní rí bẹ́ẹ̀ o. Ó fìyà jẹ olóyè Sunday Igboho gan. Lẹ́yìn tó freeze account èèyàn, gọ́ọ̀mẹ̀ntì ní kó lọ fẹ́ yẹn ní 20 billion. Màlàmí olórí burúkú kan náà yìí, òun ló lọ gbé lọ́ọ̀yà kó wá láti ilẹ̀ tó yẹ pé ó dẹ̀ mú owó yẹn, ó dẹ̀ block ẹ̀. Ilé ẹjọ́ ti ní kó lọ compensate olóyè Sunday Igboho ní ₦20 billion. Màlàmí dẹ̀ lọ gbélé àkọ́wọ́ àpilẹ̀, ó da ọ̀rọ̀ yẹn rú, ó bọ̀rọ̀ yẹn jẹ́. Ẹ wá wo bọ́lọ̀ ṣe da ọ̀nà tòun náà rú báyìí. Ẹ wá wo bọ́lọ̀ ṣe ń fìyà jẹ òun náà. Governor Ṣèyí Mákindé, lágbára Ọlọ́run, ẹ ò ní jẹ̀yà, ẹ ní jẹ̀yà tọmọtọmọ àtàtẹ̀mí náà. Tó ẹ jọ̀ọ́, abẹ̀yìn, agbára tó wà lọ́wọ́ yín lè ní ó lè lọ́wọ́ má sí lọ́wọ́ yín mọ́. Èyí tó wà lọ́wọ́ yín, ẹ lò ó láti fi múnú àwọn ọmọ Ọ̀yọ́ dùn. As a matter of fact, kẹ́ lè fi múnú gbogbo ọmọ Yorùbá all over the world, kẹ́ lè fi múnú wọn dùn. Ẹ kàn imagine kí newspaper kọ̀ gbé pé breaking news, Ọ̀yọ́ State governor kìnìkan kìnìkan, wọ́n kàn sọ̀rọ̀ ní ọ̀rọ̀ ní Sunday Igboho kékeré, automatically wọ́n ti gain love gbogbo ọmọ Yorùbá all over the world. Kódà lásìkò yẹn, ká tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe governor táyẹ̀ tí gbalẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá gbégbá orókè lásìkò yẹn, ọwọ́ kan ni kẹ́ fàyàn lẹ̀ gan, ọwọ́ kan ni wọ́n ní a ṣe tó ṣe irú nǹkan báyìí táyẹ̀ tí gbalẹ̀ Yorùbá ni o. Because èmi personally, mi ì nígbàgbọ́ nínú wa Nàìjíríà o, mi ì nígbàgbọ́ nínú, because it's not the country is not working. Tó má jà máa tanra wa mọ́. Ẹ lọ wà very very careful. Àdó olóró tó ń rìn káàkiri, ẹ ká wà very very mindful. Nísìnyí, ẹ̀yin tẹ́ bá ń ra pet, ẹ má ra pet sílé mọ́ o. Information sì ń bọ̀ lórí yẹn náà, lórí ọ̀rọ̀ ajá, nǹkan nǹkan tẹ́ máa ń kó sílé lásìkò tá a wà yìí, ẹ sì yẹra fún ìyẹn ni a máa ṣe next lẹ́yìn tí mo ṣe. Ó dàbọ̀.